Ayé ti di ayé ọ̀làjú ni. Ká tó lè dáwọ́lé ohunkóhun látijọ́, èèyàn á kọ́kọ́ ṣèwádìí. Ìwádìí ó jẹ́ nǹkan pàtàkì nínú ìrìn àjò ayé ẹ̀dá. Ǹjẹ́ ṣò ń ṣèwádìí sí ìrìn àjò rẹ kó tó dá? Lórí ìrìn àjò tí wọ́n ń gbìyànjú láti rìn, ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ béèrè lọ́wọ́ orí kó tó rìn? Lórí iṣẹ́ tó fẹ́ dáwọ́lé pé o fẹ́ yàn láàyò nínú ìrìn àjò ayé rẹ, ǹjẹ́ ṣé o tiẹ̀ dáwọ́lé? Ṣé o mọ̀ bóyá iṣẹ́ yẹn gan máa yọrí dáa, ṣó máa yọrí sí dáadáa àbí kò ní yọrí sí dáadáa? Èyí la fi ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn èèyàn, pàápàá jùlọ irú ẹ̀yà kẹ́yà tó bá wù kó jẹ́, tó bá ṣáà ti jẹ́ ẹ̀dá ọmọ adarí hunrun, gbìyànjú láti kọ́kọ́ máa ṣèwádìí sí ọ̀rọ̀ ayé rẹ ná. Ìwádìí nínú ọ̀rọ̀ ayé èèyàn, o lè ṣe é nílànà ti Kìrìsìtẹ́nì tó bá jẹ́ wípé ó jọ mọ́ ni o, tàbí ìlànà ti Mùsùlùmí tàbí ti ìlànà àbáláyé. Èmi ò bá mú ti ìlànà àbáláyé torí Ifá ò ní parọ́, kò sì ní ṣèké lásìkò ìgbà míì. Akọ́lá.